Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ̀pàgbóyèmíká jáde láti wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Mama Esabod àti Dorcas nípa ọ̀rọ̀ page kò ṣe page, nípa ọ̀rọ̀ right manager or no right manager. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí bàbá Ìpàgbóyèmíká àti àwọn fans wọn tí wọ́n pè, because later on wọ́n ṣe calling show. So I will take two parts, then kẹ́ jẹ́ ká jọ enjoy it. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Èmi ò mọ̀ pé mọ̀mọ́ tó ṣì ń flag o. Gbogbo ìwà dàbí iṣu atayanyan lánàá yẹn. Mo ní ah ah, níyà ń tara kúkúkú. Mo ní ah, ìyá má wá fi kọra mọ́ wa o, màmá ẹ má fi kọra mọ́ mi. Èmi kọ́ mo ní kọ́ mọ lórí burúkú yẹn máa flag yín. Ẹ́ èmi kọ́ mo ní kọ́ mọ lórí burúkú yẹn máa flag yín. Yeah. Okay. Èmi kọ́ mo ní kọ́ ọmọ rámaràmá yẹn máa flag yín. Ó yá, lẹ́kùn, come come. Kò dẹ̀ sí ìtókàn mi kan títí ẹ̀. Àmọ́ ṣe mọ̀ pé ẹ̀yà, come here, come here, come here. Ẹ fún mi one second. So when you are here, you click here, topic, dim, Roblox. That's it. So you can start playing. Good girl. So, àwọn akọ́lá ní pé kí wí ọmọ olóòrò yẹn tó lóun dọ̀gì cash ní ajá ìgboro yẹn, àwa kọ́lá ní kó flag yín. So bó dẹ̀ ṣe wá jẹ́ pé àwa là ń fìkan, àwa lẹ wá ń fìkanra mú, ìyẹn ni ò tí ì yára báyìí o. Ọlọ́mọdé ìjà bá fóònù jẹ́. Bó dẹ̀ ṣe wá jẹ́ pé péjì títí wa lẹ wá ń fìkanra mú, ìyẹn ni ò tí yé wa báyìí o. Tí Ọlọ́run bá ti ní pé nǹkan máa ṣẹlẹ̀, á ṣẹlẹ̀ náà ni. Ẹ mọ̀ pé ìgbà tí Dọ̀kásì náà tó fẹ́ flag Tóyìn Dógàngán, ṣó kan tí Tóyìn Dógàngán ti ṣe ń gbà yẹn gbà tó jọ wà olólò fún. So the same thing náà níyà yẹn náà ṣe. At what age? Hmm? At what age? Lẹ́ ń flag, lẹ́ ń flag, lẹ́ ń flag. At what age? Ẹ wá wò ó sìn. Ni mo ṣe ń sọ pé if you think of today tó gbàgbé tomorrow, problem ló ń tọ̀ máa ní. Now, àwọn ti gbàgbé pé àwọn lọ́mọlẹ́yìn o. Àwọn àgbàlagbà dẹ̀ ń sọ pé tọ́gbà tí apá ọ̀bà kàrókò ni amọ̀mọ̀ apá kọ́mọdé ọmọọṣẹ́ àbọ̀mọ ẹni. Òun lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ń sìn. Anamáyọ̀wá ṣe ṣóò kan. Ó ní gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn Dorcas pátápátá ló máa lọ flag wọn. Ẹ̀yin ti gbàgbé pé most àwọn ọmọ tó wà lẹ́yìn yín náà ń gbé ṣóò oníṣòó. Of course, ṣóò ẹ̀yin méjèèjì ò ṣeé gbé. Àmọ́ gbogbo yín ti gbàgbé pé àwọn ọmọ tẹ́ ẹ ní lẹ́yìn tẹ́ ń pè ní àwọn ọmọ tẹ́ ẹ ní lẹ́yìn, ẹ ti gbàgbé pé àwọn ọmọ yín lẹ́yìn yín wọ́n ń gbé ṣóò oníṣòó, wọ́n ń gbé ṣóò títí wa yìí náà. Ẹ pagbo yín mi ká ṣe kinní kan kinní kan ṣe pagbo yín mi ká. Ẹ dẹ̀ ti gbàgbé pé àwọn ọmọ yìí tẹ́lẹ̀ ń pọ̀n púpọ̀ nínú wọn, wọn lè gbé ṣóò yín. Ẹ ti gbàgbé. So now, ńgbà tí apá ò ká yín, tó bá bẹ̀rẹ̀ sí lọ flag àwọn ọmọlẹ́yìn yín, ẹ má máa bínú, especially wọ Dorcas, especially wọ Dorcas. Ẹ wá máa bínú pé àwọn flag team yín, wọ́n flag team yín. Ẹ̀yin kẹ̀dẹ̀ ń flag anybody bó ṣe wù yín nítorí right manager olórí burúkú tẹ́ ẹ gbé dání, torí right manager òṣì tẹ́lẹ̀ ní wọn lè gbé títí yín. Bẹ́ẹ̀ ẹ̀ dẹ̀ lè instruct àwọn ọmọ tó wà lẹ́yìn yín pé kó má lọ gbéṣẹ́ oníṣẹ́ o, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ lè sọ fún àwọn ọmọ tó wà lẹ́yìn yín pé ẹ wá o, ṣe ní pé mi ìgbà kẹ́nìkan kan gbéṣẹ́ mi, ẹ̀yin ọmọ tẹ́ wà lẹ́yìn mi o, ìwọ Odo Nation, ìwọ Ewé Nation, má wà gbéṣẹ́ mi o, ọ má lọ gbéṣẹ́ anybody, ẹ ní bàbá wọn sọ. The only thing tó wà lẹ́yìn ọkàn ẹ̀yin méjèèjì.
Àti Mini o, àti Mazi o, òun ni flagging. Flagging yìí ni kábàṣe oníṣẹ́ jẹ́, kábàṣe oníṣẹ́ jẹ́. Ẹ̀dẹ̀ ń sọ pé ń build àwọn kan lẹ́yìn títí yín. Ẹ̀dẹ̀ lẹ́yìn build àwọn kan lẹ́yìn títí yín, àmọ́ ẹ̀dẹ̀ ń ba tàwọn kan jẹ́. Àìmọye bloggers tó wà lẹ́yìn yín o, àìmọye speakers tẹ́ni lẹ́yìn o. Ìmí gan tó kàn tẹ̀ jẹ́ pé bóyá kinní kan lovers o, ẹ ti gbàgbé pé àwọn yẹn náà ń kọ́ ti iṣẹ́ oníṣòwò. Ẹ ti gbàgbé pé àwọn yẹn náà ń kọ́ ti iṣẹ́ oníṣòwò tán dẹ̀ ń gbowó lórí ẹ o. Ẹ ti gbàgbé pé ńgbà tẹ bá ń ba tàwọn kan jẹ́ o, ó ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí ní attack àwọn ọmọ yín o, because ó dàbí pé kan tó máa ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Ó dàbí pé nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn nìyẹn, ká bẹ̀rẹ̀ sí ní attack àwọn ọmọlẹ́yìn yín, torí àwọn ń gbéṣẹ́ títí wa bí ọ̀tẹ̀lì gbéṣẹ́ títí yín, àwọn ń jíṣẹ́ wa gbé bí ọ̀tẹ̀lì gbéṣẹ́ títí yín. Ìmù gan rámaràmà tó lóun dọ̀gì cash tó tiẹ̀ ní content kankan tí ó tiẹ̀ lè tó lè fìdí ìgò kan ó tó tiẹ̀ mọ 1 + 1 tó nínú kíní fracas yìí náà pé yàtọ̀ sí pé bóyá tó jẹ́ pé tó bá máa ṣe show báyìí, show oníṣòw ló máa play látàárọ̀ ṣúlẹ̀. Ìyẹn náà jáde sàlò ní right manager abres ní flag àwọn ẹni ẹlẹ́ni. Ńṣe tó ṣe sọ́dọ̀ ọmọ títí yín sìn, ẹ̀rí bó ṣe ta yín lára. Níṣe tó ṣe sí ọ̀dọ̀ títí yín, ẹ̀rí bó ṣe ta yín lára. Sókèlè wá dé tẹ̀yìn wá ń ṣe sọ́dọ̀ àwọn ọmọ ọlọ́mọ. Kí ló wá dé tó wá jẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ lẹ́yìn wá lọ ń ṣe sí tí wọ́n tẹ̀ ṣó tí ṣó yìí tí mo ti gbé almost bíi July, around July bí August kọ́ ni lẹ́sẹ̀ṣẹ̀ wá ń flag lánàá nítorí Dorcas. Ẹ̀ṣẹ̀ṣẹ̀ ṣó òun ọ̀hún kan tí mo gbé, ẹ̀yin náà ṣíà ẹ o, ẹ ṣí aṣọ ọ̀hún o, kì í ṣe pé bóyá ẹ ṣí aṣọ ọ̀hún o ńgbà tó fẹ́ bú Adé Buhari o. Àmọ́ ń gbọ́dọ̀ dáná sìn ẹ ṣàkóso wá ibi tẹ́ ẹ máa máa jà sí rádaràda tá a máa ń sọ náà nìyẹn. Àní tó jẹ́ gbàlagbà máa gbọ́ pé kìíní ìtẹ́ṣe fún Yàyà Gàmbàrí ẹ́ kílẹ̀ rí gbànú à ń baṣọ oníṣòjẹ́. Kí ni problem tẹ́ ẹ̀ rí gbà nínú à ń baṣọ péjì onípéjì jẹ́? Ẹ̀yin àti olórí burúkú Dọ̀kásì yìí náà dẹ̀ ni ẹ̀yin méjì yìí náà ní lẹ́bẹ̀rẹ̀ òṣì yẹn tẹ́ máa ń ṣe òṣì yẹn lójoojúmọ́ tó jẹ́ ẹ̀ ní nǹkan míì tẹ́ ẹ̀ fonú rò ju pé kẹ́ ẹ bà péjì jẹ́, bí pé kẹ́ ẹ bà péjì jẹ́ nìkan ni. Tán bá wá ṣe sọ́dọ̀ àwọn ọmọ yín, ara máa ta yín. Kok ń sìn agbẹ́pọ́n ṣe sí ọ̀dọ̀ yẹn náà lánàá sìn, ara ń ta Dọ̀kásì. Yèyé Yínká agbẹ́pẹ́ Dọ̀kásì ń ṣe sọ́dọ̀ tìyẹn, ara ń ta yín. Ẹ má gbé ṣó wa, ẹ má gbé ṣó wa, àmọ́ ẹ̀yin ọmọlẹ́yìn wa ẹ lọ gbé ṣó wọn tẹ bá fẹ́. To be honest with you, ọmọ tó ń pè ní Moríire yẹn, àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí gan-an ni, mi tẹ̀ ní purọ́ fún yín. Ìgbà tí Ìyálájé fẹ́ flag ẹ̀, mi pé mi ò like flagging, mi tẹ̀ mi ò kẹ́ mi kọ́sọ̀, especially page tó bá ti ní monetization, mi kì í like kí n flag ẹ̀. Ìgbà yẹn Ìyálájé ń lọ ibì kan, ó ní kí n bá òun ṣe pé ó ń bú wọn bóun bẹ̀ kí n jọ òun bísì ọgbọ̀ngbọ́n ọgbọ̀ngbọ́n mo fi tàn Ìyálájé pé mi tí mi dá lóhùn. Ìyẹn page Moríire yẹn kó tó wá di pé ńgbà tó wá ṣẹ̀ṣẹ̀ wà lẹ́sibísì ló ṣẹ̀ wá ṣe nǹkan ẹ̀ fúnra ẹ̀. Ádìlẹ̀ máa gbọ́ pé mo dédé flag èèyàn tí kì bá ń ṣe pé bóyá ó ń tàn wá bá page mi, kò dẹ́ ń ṣe pé bóyá fún Dorcas gbogbo iná lẹ́yìn nígbà tó kọ́kọ́ flag tèmi, mo ṣe tiẹ̀ náà padà. Ìyẹn kàn ti bìlí ṣe rí olórí burúkú tó ń ṣe Dorcas ní pé ó ti believe pé kò sí nǹkan kan tó lè mí page òun, kò dẹ̀ mọ́ pé ẹni tọ́lọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dá. Èèyàn ló ń ṣiṣẹ́ ní Facebook náà.
Kí ni mo sọ fún yín? Èèyàn wà tó ń ṣiṣẹ́ ní Facebook. So tó bá wá ní tìtorí pé o ti ní right manager olórí burúkú kan, ó mọ bó ṣe ń secure account ẹ, àwọn ọmọ lẹ́yìn ẹ̀ ń kọ́. Mary Olúwalọ́pẹ́ mọ́ra ma ọmọwùnmí túnṣán túnṣán, welcome on board ma. Àwọn ọmọlẹ́yìn ẹ̀ ń kọ́. Ṣé o ti protect page àwọn náà? Ṣé o ti sọ fún wọn pé báyìí làwọn náà ṣe fẹ́ ṣe é tí wọ́n fi ní flag page wọn? Ibi tẹ́ ẹ ti ń ṣe mistake ẹ̀yin méjèèjì nìyẹn o. Èrò pọ̀ tá à ń gbé page wọn, tá à dẹ̀ ń gbé show wọn. Nígbà tẹ́yìn bá ń ṣe rádaràda yìí, kí ni Oríyọmí Hamzat, kí ni kí ẹ̀ wá máa ṣe? Tẹ́ bá gbé page yìí, bí ẹ bá gbé show Oríyọmí, ẹ máa rí viewers. Tá bá tẹ̀ gbé page show ẹ̀yin méjèèjì gangba mi gan yẹn ò kí ń rí nǹkan kan. Síbẹ̀ náà yín náà lẹ máa máa flag lójoojúmọ́, lẹ lára máa máa ta yín, lára máa máa kan yín, lẹ máa máa ṣe bí ẹni tó ń dàdúgbò ìgbọ́ná sí lára, lẹ máa máa bẹ́ kiri, my page, my page, my monetization, my kíní kan, my show. Kí ló ń ṣe yín gan-an? A dẹ̀ ti sọ fún gbogbo yín o, èmi ti sọ tẹ́lẹ̀ o, tí n bá gbé show ẹ̀ tó bá like ẹ̀, sọ fún mi, màá delete ẹ̀. Kí ló dé tẹ̀ ń flag? Kí ló mú yín tẹ̀ ń flag tó jẹ́ pé flag yẹn gangan ló máa ń tẹ́ yín lọ́rùn? Kí ló ń ṣe yín? Yẹ. Ẹ́ kí ló dé tó jẹ́ flag yẹn gangan òun lẹ́yìn máa ń mú as number one bí priority? A gbọ́dọ̀ flag, a gbọ́dọ̀ flag. Ẹ kí ń wo alternative, ẹ kí ń wo pé àwa náà lọ́mọ lẹ́yìn, ẹ kí ń wo pé tí wọ́n bá ṣe fọ́mọ títí wa, báà la ṣe fẹ́ rí, báà la ṣe máa feel. Kí ní tẹ́tẹ̀ ṣe kí n rò bẹ́ẹ̀ kẹ́yìn tó máa flag náà? Èrò ń gbé iṣẹ́ Lizzy Anjorin náà tí wọ́n tún bu síbẹ̀ tí ò ní sọ̀rọ̀. À ń gbéṣẹ́ Yínká TNT náà, ọmọ yẹn ò fi jọ́kọ̀ complain rí. Àfàwọn tó ṣe show fúngbà kan tó bẹ̀rẹ̀ sí ní bu ló tó jáde pé kí ló dé ẹ̀ ń gbéṣẹ́ mi, ẹ̀ tún bú mi nínú show tẹ̀ ń ṣe. Kò complain rí. Àwọn tó dẹ̀ ń fúnyàn ní viewers gidi nìyẹn. Gbogbo àwọn àáfàá yẹn náà ń gbéṣẹ́ wọn náà. Mo ṣe pípẹ́ sọ, wọ́n sọ pé jẹ́ kí n jẹ ló láyé, àmọ́ adánìkan jẹ adánìkan múlẹ̀ méjèèjì yẹn. Ẹ bó ṣe wípé wọ́n ní jẹ́ kí n jẹ ni kí wọ́n jẹ kémi jẹ, mo ṣe wípé nǹkan tó ló láyé nìyẹn. Àmọ́ ti wá fún wọn wá gbangba gbangba pé ẹ̀yin méjèèjì yẹn sẹ́, adánìkan jẹ nìyín. Bí kò jẹ́ pé gbogbo Facebook yìí ẹ̀yin nìkan náà máa gbé fún, bí kò jẹ́ pé gbogbo owó tó ń gbà ní monetization yìí kò jẹ́ tiyín nìkan, ojú kòkòrò dẹ̀ ló ń fà á. Anẹ́dẹ̀ ti gbàgbé pé ńgbà tẹ́yìn bá flag tèèyàn kan, ẹni tó ẹ flag òǹtọ̀ náà ní nísinmi díẹ̀, á fẹ́ gbìyànjú kó bá titi yín náà jẹ́ o. Ó wá ṣeé ṣe kọ́ lọ́hún fún un ṣe lẹ́ṣẹ̀ rí pé a flag Dorcas, because mo mọ̀ pé òun náà ní believe pé flag yẹn máa lọ. Tó òun náà ti ṣe, ó ti ń pariwo, ẹ pa gbé mi ká mo ti ba tiẹ̀ jẹ́. Ó dẹ̀ mẹ́pọ̀ Ọlọ́run wà, Ọlọ́run wà. Bí wọ́n bá rò pé o ti bà tẹnìkan jẹ́, o ti bà péjì ẹ̀ jẹ́, ìwọ ọmọ tóun náà ní lọ́wọ́ tó fẹ́ lò ní. Ìwọ ọmọ tóun tọ̀ ní lọ́wọ́ tó bá wá ṣe títí títí tí ò bá rí ẹ mú, á bẹ̀rẹ̀ sí nílé àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ náà dẹ̀rẹ́kẹ̀ gbogbo ló lọ kó bí iṣẹ́ oníṣẹ́ náà, lọ kó péjì onípéjì táwọn náà kó sọ́dọ̀, táwọn náà rò pé káwọn máa gbẹ́ pé pè ní. Àmọ́ iṣẹ́ ibi tẹ́yìn méjèèjì ní, iṣẹ́ ibi tẹ́yìn méjèèjì ní, ẹ ní ìrònú méjì rí láyé ìjú pé ká lọ bá péjì onípéjì ká bàjẹ́ ló tán. Ẹ ò ní ìrònú méjì wípé ká lọ ṣe nǹkan kan ká ti àfi assist anybody ju pé ẹni tó bá ti ní ká bàjẹ́. Tá a bá ti wá bàjẹ́ tán, ká wá bọ́ síta, ẹ wo iye tí mo pa lẹ́nìí, ẹ wo iye tí mo pa lánàá, ẹ wo iye tí mo pa ń jẹta. Ẹ̀yin á máa pa, ẹ máa pa, ẹ̀ẹ́dẹ̀ nífẹ̀ẹ́ káwọn ọmọlẹ́yìn yín pa. Ẹ̀yin ń pa, ẹ̀yin ń pa, ẹ pa kinní kan, apá 8,000, apá 20,000, apá 20 million lẹ́nìí. Àwọn ọmọlẹ́yìn yín ń kọ́, ẹ wá máa fún wọn ní 10 10,000, kọ́ lọ máa ṣépè, kọ́ lọ máa jà níbi torí tiwọn náà dẹ̀ pé dé, wọn lè jókòó kọ́ ronú.
Pé láti gbà táwọn tí ń bá olórí burúkú yín rìn, ẹ bá wọn sọ̀rọ̀ gidi rí. Empowerment olórí burúkú lẹ máa wá kiri. Empowerment wèrè lẹ máa wá kiri. Wọ́n bá ti gbé 200,000 kan léyìn lọ́wọ́ tẹ̀ ti nánà kùnà, ẹ̀ tún padà wá lọ́jọ́ kejì, empowerment náà ni. Wọ́n á dẹ̀ máa sọ fún yín pé ẹ̀wòye táwa ń pa o. Wọn àmọ́ àníkọ́ yín báwa ṣe ń pa á. Táwa bá ti pawó gidi, ká gbé sísì léyìn lọ́wọ́. Ìbẹ̀lẹ̀ náà máa máa pariwo trash lady o, mọ̀mọ́ yín kan, aláṣàbí kan o. Ibi tó rí gbogbo yóò dẹ̀ pé dé. Akọyin títí títí pé ẹ bẹ̀rẹ̀ sí ní cut and paste nígbà tó jẹ́ pé ẹni tẹ́ wà lọ́dọ̀ ẹ̀gan kò gbàdúrà kẹrìkiri kankan kọ́ọ̀tì lọ́dọ̀ òun. Gbogbo cut and paste ẹni ẹwí ẹni ẹjọ́ kò tì tẹ́ ń pariwo ìyá yín kan o, bàbá yín kan o, trash lady kan o, ọ̀gá yín kan o, mọ́mì yín kan o. Ìyẹn ò gbàdúrà kẹ́yìn rí nǹkan kan kọ́ọ̀tì kéde bí pé ẹ máa paste ẹ̀. Ìyẹn ò jókòó kẹ́ mọ́ni kó bá yín sọ̀rọ̀ ẹ ṣe máa monetize page yín rí. Ńgbà tó tiẹ̀ jẹ́ pé púpọ̀ yín gan ẹ̀ lè bá sọ̀rọ̀. So kíní yẹn gan ti wá fáwọn gan ní confidence láti máa kó jẹ́ pé the only thing tán mọ̀ ní ká ló máa flag kiri. At what age? Eh? Bí Latisne ṣe show wúwo ẹ̀sìn gbúrúgbúrú ẹ̀ sáré flag, bí DKY ṣe show wàràwàràwàrà à ń lọ flag, wọ́n gbé show yìí ní ìṣẹ́jú kan wòròwòrò, ẹ jẹ́ kí n lọ flag ẹ̀. Right manager olórí burúkú wo lẹni tí ò jẹ́ kí gbogbo yín gbọ́n? Right manager òṣìwò lẹni tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́n? Ẹ wá tún flag ara yín kiri ibi tí ìka yín tó gbéra yín dé, ibi tí ìka yín méjèèjì tó ń tì yín dé, ẹ tún flag ara yín. Ẹ agbé péjì fún wa, agbé péjì fún wa, ń gbọ́ mọ́ pé inú òdùn láti gbé péjì lẹ̀, kí ló ń flag fún? Ń gbọ́ mọ́ pé ọkàn ò balẹ̀ láti fún ẹnìkankan ní péjì, kí ló gbé péjì lẹ̀ fún? They are too greedy. Bobby J, ojú kòkòrò ló pa wọ́n lọ. Bíi pé kó jẹ́ gbogbo nǹkan tó wà nínú fracas yìí, nínú Facebook yìí, àwọn nìkan ló ń gbà ó tán. Gbogbo the only thing tó ń rò nìyẹn. Of course, Ọlọ́run fún gbogbo yín ṣe. Ẹ̀rí wa flag lóòótọ́, àníkúrẹ́pẹ́ ẹ̀rí flag, ẹ̀rí flag. Àmọ́ táwa náà bá flag yín padà sí wọn wá máa wí pé ẹ àwọn ọmọ wọn yẹn, ẹ wọ́n rágbàlagbà fín, ẹ wọ́n burú gan, wọn ò tẹ̀lé ṣe kínní, wọn ò dẹ̀ ní rògbà tẹ̀yìn wá flag wá ń sìn tẹ̀yìn rẹ́ni kéèké bí olórí burúkú lọ́dọ̀ tiẹ̀ lọ́hùn. Flag tó wá flag yẹn, èló ní Mẹ́ta wá sọ fún ẹ padà ipò flag tó fi ẹ compensate ẹ? Ibi tẹ́yọ̀ ti gbé ń ronú nìyẹn. Flagging tó flag pé mo ti flag page ẹ o, ẹ copyright o, kìnnìkan kìnnìkan o, right manager o, mo ní lọ́wọ́ o. Nígbà tẹ wá flag tán yẹn, èló ni Mẹ́ta àbí Facebook wá dá padà fún yín pé ó yá gbà? Ibi tọ́pọlọ gbogbo yóò ti gbé ń pé dáadáa nìyẹn pẹ̀lú flagging orí burúkú tẹ́lẹ̀ tẹ̀yàn láàyò yìí. Akéwùgbà Gold àgbéṣù ẹ̀ dáadáa, Àfa Saheed àgbéṣù wọn dáadáa. Ní bá tẹ̀ fẹ́ flag ẹgbẹ́ ẹni tó ní monetization, kẹtẹ bá flag irú àwọn yẹn, ó sì better. Àmọ́ ẹni tó ti ní fún monetization, ó wá jẹ́ yẹn lẹ́ máa lé kiri. Ó ṣe jẹ́ pé kéèyàn ja kéèyàn pọ̀, òun ni ó máa ń dùnnú títí yín. Torí nǹkan tẹ́ ẹ ń ṣe sí ni pé ibi tó ti ń jẹ a máa bà á jẹ́, ibi tó ti ń rówó a gbọ́dọ̀ di ó tán. Gbogbo flag tẹ̀ flag yìí kò jù jẹ́ lọ pé kó má rí monetization gbà, ó tán. Kì í ṣe pé bóyá ẹ rí nǹkan kankan tó ní láárí kan bẹ́ẹ̀ o, àmọ́ kó má rí monetization gbà, ó tán. And at what age? Hmm? Ẹ kì í réèyàn bá yín sọ̀rọ̀, ohun tó máa ń dùn wá nìyẹn. Ń gbò jẹ́ pé gbogbo àwọn wèrè tẹ́ kó sọ́dọ̀ náà, wọn lè pè yín bọ́ ní problem ní péjì wọn, ọ̀dọ̀ wa náà máa sá kiri. Ọmọ kinní kan ni wá lóòótọ́, ẹ kinní kan ṣe wá, ẹ ṣe lọ bọ́ọ̀gá yín nígbà tó jẹ́ pé àwọn ọ̀gá tí wọ́n tẹ́lẹ̀ ẹ ní wọn ò gbà kẹ́ ẹ ṣe oríire kọ́bọ̀, wọn ò dúró nídúró pé kẹ́ ní àlàáfíà tó máa tẹ́ yín lọ́rùn. Ìdúró tẹ́ ẹ tó ń dúró ní pé káwọn dúró gẹ́gẹ́ bí ọ̀gá, gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí olówó, kí wọ́n máa fẹ́ yín ní pé pinni, wọ́n máa béèrè pé kí l'achievement ti yín.
Orí títí yóò dẹ̀ pé dáadáa kẹ́ bára yín sọ̀rọ̀. Nígbà tó bá rí pé bóyá iná fẹ́ ẹ fẹ́ mọ́wọ́ sẹ́nu, wọ́n á bàá jẹ́. Nígbà bá bàjẹ́ tó wọ́n wá bọ́ta ní ẹ̀fà achievement wa wọn, achievement yín nù la fẹ́ rí. Kì í ṣe tàwa nìkan, àtàwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn náà ń béèrè lọ́wọ́ ẹ pé kí ni achievement titi yín. Ení wọn ò gbàdúrà kẹ́ ṣe oríire. The only àdúrà táwọn ń gbà ní pé káwọn ṣáà máa jẹ lọ, káwọn máa gbà lọ, káwọn lanúlẹ̀, kí Facebook máa kówó lé wọn lọ́wọ́, kó máa kó lé wọn lẹ́sẹ̀, kó jókòó wá pàtà síbì kan, kọ́ láwọn ṣe ṣó orí burúkú tó wálé ayé wá ṣe, kọ́ má lè ṣiṣẹ́ gidi. Ó dẹ̀ jẹ́ pé ẹnìkan tó rí pé bó dàbí pé òun náà ó ń rọwọ́ mú lọ sẹ́nu, kọ́ bẹ̀rẹ̀ sí ní lára, kíyàn dẹ́ra ṣe mistake, kọ́ bẹ̀rẹ̀ sí ní wèé pé òkè ẹ jẹ́ ká lọ flag ẹ̀. Ìgbà wa ti flag ẹ̀ tán, wọn á wá ní pé òkè jẹ́ ká fún ẹ lówó tó máa fi jẹun. Làwa ṣe ń sọ pé àwọn olórí burúkú wọ̀nyẹn ń gbà míì, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn yẹ kẹ́yìn náà máa jókòó kẹ́ máa béèrè lọ́wọ́ ara yín pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn, gbogbo ọ̀rọ̀ rádaràda tó ń sọ yẹn, èló lẹ gbà gan bẹ̀? Especially wèrè tó tẹ̀ pé rẹ̀ ní mí nìyẹn, wèrè Dorcas o. Ẹ máa béèrè pé gbogbo ọ̀rọ̀ tí yẹn ń sọ ju pé kó máa fún wọn ní tọ́rọ́kọ́bọ̀ lọ, ju pé kó lóun fún yín tọ́rọ́kọ́bọ̀ lọ, kí nìkan pàtàkì kan, kí nìkan tó ní láárí kan tẹ́ ẹ lè sọ pé Dorcas tún ṣe. Bàbá máa wí sàn lóhun lọ̀gá o, òun ti wà ní social media tipẹ́, òun ti ṣe kinní kan tipẹ́, òun ti pẹ́ lórí bíbá yìí tipẹ́, àwa là ń dúdú ṣe kinní kan, èmi ni gbákejì, èmi ni gbákẹta. Lè ṣe rí pé ńgbà tí wọ́n tán bára wọn pò díẹ̀, gbogbo ẹ̀ dàrú. Àwọn téèyàn bá dẹ̀ ti ń gbọ́ràn, ṣe rí ilé ayé wọn sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Tó bá rò pé nítorí ó ti jọ́gà, ọmọlẹ́yìn ò lè advice ẹ, irọ́ ni. Tó bá rò pé wọ́n lọ̀gá nítorí náà ò ní ẹ nobody tell you what to do, irọ́ ni. Torí tó bá máa fi ṣe mistake ò ní mọ̀ ìgbà yẹn láti wá pẹ́. Nígbà táwa ń sọ pé lórí burúkú ọmọ àlè Dorcas yìí kì í ṣe ẹni tẹ́ lè fi gbogbo taratara gbọ́kànlé. Ẹ mà ti torí ẹ̀ lé wa mà ní. Ṣé ó dẹ̀ ti wá tán? Ara dẹ̀ ti tù yín? Yá, ẹ lè parí ìjà lọ́la, àmọ́ ní ìtẹ́sí ṣe lánàá sí ìjẹta gbẹgbẹdì lẹ́yìn méjèèjì ń sìn. Gbogbo àti rí pé àti ẹ̀yin o àti Dorcas o ṣé kò wá tán di yín. Ordinary sorry ìyẹn lóhùn ò lè ṣe. Ordinary sorry. Níjọ́ kìíní àná tí Ìyálájé pè mí náà tó sọ pé kí n ṣe sorry fún un, mo ṣiṣẹ́. Ó tẹ̀ dénú mi kò dénú mi, mo ṣe sọ pé kó sorry. Ìyẹn wá kọ̀ lé nísìn pé láyé sorry fún kíni, kó tẹ̀ jẹ́ pé kó tẹ̀ sọ sorry ọ̀hún kó fi pa èṣù àbí kó fi pa ìbínú. Gbogbo yẹn làwa rí gbà yẹn tá a wà ń bẹ̀ tá à ń sọ fún yín, à ń pariwo pariwo, ọmọ yìí èmi ò ní bá yín tẹ̀lé, èmi ò ní bá yín tẹ̀lé láyé láyé, òun ló ń délẹ̀ yìí. Ṣara yín dẹ̀ ti rọ̀. Gbogbo fúláàgì kìíní, fúláàgì kejì, fúláàgì kẹta, ṣó dẹ̀ ti rọ̀ lọ́rọ̀ yín? Ẹ ká dẹ̀ tún clear ilé. Èmi kọ́ ni mo bà péjì Yèyé Yínká jẹ́. Ó lè máa sọ pé bóyá mo tamper pẹ̀lú péjì òun, èmi kọ́ ni mo bà péjì ẹ̀ jẹ́. Ẹ jẹ́ kí yẹn wọ etí yín lẹ́ẹ̀kan sí. Kò sí ìtókàn mi kan péjì ẹ̀ kò ṣẹ̀ mí. Torí mo gbọ́ tẹ́ tó fọgbọ́n sọ́mọ́ ẹ pé tí ọmọ yẹn bà péjì ẹ̀ jẹ́, mi ì dé péjì ẹ̀. Mo ṣe oore lèmi ṣe fún. Bí péjì ẹ̀ ṣe bàjẹ́ ni tèmi náà ṣe bàjẹ́, mo dẹ̀ fi wọ̀n yín. Mo fi wọn gbogbo yín. Tóore bá wá di ibi ni ìpàdé dọ̀hún, oore làwa ṣe tó dẹ̀ di ibi. Kò sí ìtókàn mi kan péjì, èmi ń ba péjì onípéjì jẹ́. Àìmọye èèyàn tí mò ń fún lówó fi ṣe péjì fún, tó bá jẹ́ pé kákọ̀ má máa gbé àwọn èèyàn síta ni. Pé ká máa gbé àwọn èèyàn síta ni. Àìmọye èèyàn. Ó lè jẹ́ ọmọ Dorcas olórí burúkú náà ló ba tiẹ̀ jẹ́, ló ba péjì jẹ́ ńgbà yẹn náà lọ́hùn. Nítorí tèmi náà bàjẹ́, mo dẹ̀ fún wọn gbogbo yín.
Torí ọba dèní eléni, page yẹn ò gbérí mọ́. Di èní eléni, page yẹn kò gbérí mọ́. You understand? Ló fi jẹ́ wípé ńgbà míì ń bọ̀. Ló fi jẹ́ pé ńgbà míì téèyàn bá rí tí ẹ bá ń ṣe nǹkan táwọn rò pé ká máa correct yín, tẹ́ máa máa wò pé gbogbo ilé ayé yín lórí Dorcas, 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 Dorcas ni òun lọmọ wọn fi wá gba, ló fi gbogbo everybody ta yín yìí o. Òun lọmọ wọn fi everybody ta yín yìí. Kò yé yín, òun ló wá fi wá ta yín yìí o. Ńgbà tèmi sọ fún gbogbo wọn gbà yẹn náà lọ́hùn-ún pé ẹ jẹ́ ká fi ọgbọ́n ọpọlọ ṣe kíní tọmọ yìí o, ẹ já fọgbọ́n ṣe tọmọ yìí o, ẹ já lò làákàyè o, ẹ jẹ́ ká smart pẹ̀lú gbogbo nǹkan tá a fẹ́ ṣe lórí ọmọ yìí o. Ọmọ yìí ò kí ń ṣe member wa o, ẹ̀dẹ̀ ń gbọ́n tó bá ń sọ lẹ́yìn o. Ah, ọmọ mi ni, mo ti fẹ̀yìn pọ́n, mo ti fi wájú gbé, mo ti fìdí rù ú, mo ti forí rù, mo ti forí fa. Ohun tá à ń gbọ́ nìyẹn. Nígbà táwa dẹ̀ mọ̀ pé ọmọ tẹ́lẹ̀ fẹ́ pọ̀n yìí, eléyìí ọmọ burúkú ni, tó bá ń pe evil evil eléyìí, ẹni tó pè lé of London. Ibi tẹ́mi ti kọ́kọ́ fẹ́ sá fún ìgbà tó ti kọ́kọ́ ṣe ṣó pẹ́ńpẹ́ńẹ́ kan fún tó dá a padà lẹ́sẹ̀kẹsẹ̀, tí wèrè àlùjọ náà tíyẹn náà bọ́ta. Mo ní àìrọ́, èmi kọ́ ni mo bá ń support eléyìí, èmi dẹ̀ fàyè ìjálẹ̀. Àmọ́ gbogbo wọn gbà yẹn, wọ́n kàn borí lọ, wọ́n kàn borí lọ. Mo tún jáde, mo tún ṣe ṣó pé bó lẹ máa fojú sí inú gbogbo ẹ̀pà gbẹ́yìn mi ká yẹn kò mọ bí fracas ṣe ń roll. Ṣé fracas yẹn ti wá roll dáadáa sìn? Ṣé fracas yẹn ti wá roll dáadáa sìn? Ẹ lọ́ọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́n. Kí ni mo sọ? Ọlọ́run jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹni tó wá lọ́jọ́ kìíní àná tó mú ẹ lọ́lí làwálì lọ, tó mú lọ, àbẹ́ ti gbàgbé, tó kó lọ́lí làwálì, tó kó gbogbo wọn lọ. Ṣe eléèdè rèékẹ́ tó lòun speaker yín, tó jẹ́ pé ọmọ ẹ̀ ló ń kọrin fún gbogbo ìlàfọgbọ́n sọ fún yín gbà yẹn pé ẹ ṣe sùúrù pẹ̀lú ẹni yìí, ẹ ṣe sùúrù pẹ̀lú ẹni yìí. Gbogbo, of course, bọ́bí jẹ́ ojú ayé ni, bọ́tẹ́yìn bá ti táyọ̀ tá ọ̀gá méjì bá tẹ̀ ń ṣojú ayé, ẹ̀yin ọmọlẹ́yìn ẹ̀ máa dúró sáyúrà ọwọ́ yín ni. Àmọ́ gbogbo ìgbà yẹn, if you love me, you love my dog. Ṣé wọ́n dẹ̀ ti ń love dog yìí náà báyìí náà àbí báwo? Ẹ wá rí tí gbogbo wọn ń bẹ Dorcas kinní kan, wọ́n fún àgbàlagbà rẹ ọmọdé jẹ ni, wọ́n fọmọdé rágbà jẹ ni, àgbàlagbà aṣọ sí ṣòkòtò, ọmọdé ṣe ṣe wá wò wọ́n bá wá ṣe ń ṣe rádaràda látàná yẹn. Ẹ wá lọ máa wo comment. Ẹ ṣe kinní kan, thank you, you are telling the truth now. Oh, the sínú ṣe ń tell the truth. Ẹ ìgbà míì ẹ ṣe nǹkan míì báyìí, máa wò pé ṣé people yìí ń gọ̀ sí ni àbí wọ́n ń kọ́ pọlọ yín sí, wọ́n ń kọ́ pọlọ yín lọ ni. Ẹ̀yin ò rí in the future pé tó nǹkan báyìí máa ṣẹlẹ̀, kólúkálùkù yín ti stand by. Tẹ́mi bá wà ń bẹ̀, ká ní pé mo ṣì wà ń bẹ̀, irú èní máa ti jáde fún un pé kí ló mìíràn ò lè ṣe sọ́ọ̀rì báwo. Àmọ́ tó gbẹnu títí yín bẹ̀ yẹn ṣá, ń tá a dẹ̀ sọ fún yín nìyẹn o. Tẹ́ ẹ rí pé bóyá à ń ṣakọ́ o, tẹ́ ẹ fi gbogbo èlé, tẹ́ ẹ da gbogbo èlé wa lórí, tẹ́ ẹ yí mọ́ wa lọ́rùn. Ẹ kinní kan is a betrayer, is a kinní kan. So nísìnyí gbogbo wa ń pariwo nítorí Dorcas lẹ ṣe lé ẹ̀pá gboyún mi ká. Dorcas ọ̀hún ò wá lè ṣe "I'm sorry" lásán. Nígbà tẹ́mi tẹ̀ ti, of course, nígbà tẹ́mi ti rí pé àlùjọ yẹn ti wà ń bẹ̀, mo ti mọ̀ pé gbogbo ẹ̀ máa dàrú, torí ọmọ àlùjọ yẹn wèrè kan ni, ìyẹn ò ní respect for anybody, kò dẹ̀ sígbà tí ò ní tẹ̀ sí ìyá yín lójú. Àwa ti dúró stand by pápẹ́, tó bá ti ṣẹlẹ̀ báyà máa kọ́kọ́ jáde ni. Àmọ́ gbogbo yín, bóyá nítorí owó pé ìpìnì tó ń fún yín gbà yẹn, bóyá nítorí star olórí burúkú tó fi ń tù yín lójú, kò jẹ́ ká ẹ ronú dáadáa. Tó bá jẹ́ pé ọmọ tó gbọ́n dáadáa ni, bí wọ́n ti ṣe fẹ́ sọ̀rọ̀ ń pa Dorcas, ó yẹ kó wá bẹ̀ kó ju star ni. Ńgbà tẹ bá wò, ńgbà tó ń gbé jáde, Tó fẹ́ máa sunkún ẹlẹ́yà, ìyá yẹn lọ síbi ọlọ fún star. Ẹni tó bá fẹ́ kíjà parí nìyẹn. Àmọ́ ńgbà tí ìyá yẹn jáde, kí ló ṣe? Ó ní, "Sorry for what? Sorry for what?" Ó ti tán sìn. Tábà kí n bá yín sọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò kí ń dáa. Kí ni mo sọ? Nítorí ìgbà yẹn, àwọn kan ní à ó fẹ́ padà, èmi ò tún padà sí team yẹn láyéláyé títí ayé máa fi parẹ́. Kì í ṣe èmi ẹ̀pẹ́ agbóyè kálọ̀ máa tún sọ pé wọ́n ń ka ọbọ̀ ewé ẹ̀ máa kà mí mọ́ wọn. Kì í ṣe èmi láyéláyé. Àmọ́ mo gbọ́dọ̀ máa bá yín sọ òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan yín pé ah, ńgbà tí mo wà ń bẹ̀, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, púpọ̀ yín náà ti máa sọ látà náà. Ọmọ Ìpàgbé yìí ká ẹ̀dẹ̀ try tó o, ó sọ báyìí o, ó béèrè o, ó ṣe báyìí o, kí ló dé àgbọ́ràn sí o? Kàkà kẹ́ gbọ́ràn sí mi lẹ́nu pé member team wa o, ẹni ẹlẹ́ni lẹ ló ń support. Kàkà kẹ́ gbọ́ràn sí team member yín lẹ́nu, ẹni ẹlẹ́ni lẹ ló ń support. Ẹ wá wo tíyẹn náà sọ ní níjọ́ wo níná tó wá bẹ̀rẹ̀ sí ní blame gbogbo wọn wípé Ẹ̀pà Gbóyìnmí ká náà support. Kẹ́ bá wọ ọmọ Dorcas olórí burúkú yẹn o, ń gbọ́ fẹ́ tó fẹ́ bẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà yẹn, ó ní Ẹ̀pà Gbóyìnmí ká ní gbogbo wọn lọ support. Ẹ ó di wá gbàgbé pé nítorí ti tẹ̀gán pẹ̀lú nǹkan tó ní tíyẹn fi ní pé ó yẹ máa lọ, máa lọ, Dorcas ló lọ́ ń bájà. Ó tún sì sọ níbi last week, last month, ìgbà Dorcas máa jáde tó fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà, ó ní ẹ ńgbà kínní kan, Ẹ̀pà Gbóyìnmí ká ní gbogbo wọn lọ ń support. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ rò pé yà ṣótán ṣótán. Ǹjẹ́ ká nípẹ́ kúkú support Ẹ̀pà Gbóyìnmí kákẹ́ léwèrè dànù ńgbà yẹn ni? Ṣé rádaràda tó wá fi ń rá gbogbo yín lójú sí yìí, ṣó máa ṣeé ṣe? Ó mì pé gbogbo oore tẹ́ ń ṣe, you come for Dorcas, I come for you, you come for kinní kan, I come for you, if you are a donation, you are not kinní kan. Ẹ wá wò ó, wá ń jẹ́ kẹ́ mọ̀ pé ẹ kàn jealous lásán ni lè fi ń support òun. Kì í ṣe pé ẹ support òun pẹ̀lú inú dídùn, kì í ṣe pé ẹ ń support òun pẹ̀lú ayọ̀. Ojú ayé support lẹ́ ń fóun. Ibi tèmi ti sọ pé ibùdó ìgbà tèmi tẹ̀ kọ́kọ́ bẹ́ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ náà, èmi náà lọ sọ́dọ̀ mò ń fún ní star, ó ń wá sọ́dọ̀ mi, yes. Àmọ́ gbà mo ti rí ọwọ́ tó gbé, èmi ti reverse, mo ti dúró ní dúró pé yes, njọ́ tó bá gbé wá máa attack ẹ ní. Àmọ́ ẹ̀fẹ́ fún wa ń ṣẹ́ ṣe ẹ̀ṣẹ́ àfẹ́ sọ àtúnṣọ sọ pé ṣé ẹ ti ń láìdí ọmọ yìí ni. Ah, kí wọn kan sọ pé Dorcas gbẹnu sọ̀n lásán, ìyá ló máa kọ́kọ́ bọ́ ta wúrúwúrúwúrú. Dorcas báwo wéwéwé ẹ ti gbé pépépépé, ó parí ó rè ordinary sorry. Tó bá tẹ̀ jẹ́ pé ẹbí Dorcas lọ́mọ ni, kì í ṣe pé ẹgbàá láàbúrò òye yín. Tó bá sọ pé ṣé ẹbí Dorcas lọ́mọ náà, máa ní yes, kì í ṣe eléyìí ò ń ṣe àbúrò yín, ọmọ lélẹ́yìí, ordinary sorry. Ó ṣe tì, ó wá ń wọ yín tuurutu, ó wá ń wọ yín tuurutu, ó wá ń fi yín rálẹ̀, ó wá fi yín ráre. Ah, ojú gbà mí tì fún yín, mi ní purọ́, torí mo mọ̀ pé púpọ̀ yín ti wà ní fracas yìí, ó ti pẹ́ díẹ̀. Àwa náà ti pẹ́ ní fracas, àkọsọ̀rọ̀ ni. Èèyàn máa ń maintain ní position ẹ̀ ní. You don't go around lọ́mọdé dàbí pé wọ́n gangan ní Odo nation. Ó ṣe kìíní, ó ní pé kólúkálùkù stay on our lane. Ẹ gbọ́, ńgbà àtàlùjọ jáde, ó ní pé once enemy will always be enemy. Òun ti fàyè jálẹ̀, ẹ̀yin lẹ́ lọ́lá díẹ̀. Ìgbà tẹ́ni ẹ máa kékeré kan bá Dorcas jà, èmi ti fàyè jálẹ̀, kì í ṣe dandan pé mo gbọ́dọ̀ bá ṣe pé nítorí mo ti jẹ́ kínní. Òun rèé, ẹni máa kojú ẹ̀ sí àwa, ó ń tàn wá akọ́kọ́ rò lẹ́ẹ̀mejì, torí púpọ̀ ní gan ti gbowó lọ́wọ́ ẹ̀. Púpọ̀ ní gan tiẹ̀ ti ń rò pé kinní kan ó ṣeé ṣe. Púpọ̀ ní gan ẹ ti ń rò pé ó ṣeé ṣe kó lọ flag page yín. Ẹ ti sọ̀rọ̀ ẹ̀ di ẹrú lọ́dọ̀ Dorcas, ẹ ti sọ̀rọ̀ ẹ̀ di ẹrú lọ́dọ̀ Dorcas. Ẹ ibi tó yẹ kẹ́ ẹ ti gbára yín lẹ̀, ibi tó yẹ kẹ́ ẹ ti gbára yín lẹ̀, star tó fún tó appreciate ẹ. Star o kò appreciate ẹ.
Ó gbé gba star, ó kọ́ kọ̀ wó pé kí ni kí lélẹ̀. Olúkálùkù yóò dúró sórí ọwọ́ ara yín. A bá fẹ́ support èèyàn, nígbà tẹ́ ń support èèyàn tó ń tàn bá tó dẹ̀ ń sọ wípé Odo Nation, stay on your lane, nígbà tó bá kan títí yín. Ibẹ̀ lèmi rò pé ó yẹ kí ọpọlọ yín ti pé díẹ̀ náà wípé ah, kí ló dé? Àìmí àti ń dẹ̀ sọ̀rọ̀. Nígbà tá a sọ̀rọ̀, mo sọmọ́rọ̀, mo ní màmá, mo ní kí ní data ń gbèjẹ sẹ́yìn Dorcas, nígbà tó jẹ́ pé tó bá ń bú ẹ̀yin, ó máa sọ pé question their lane ní. Kí ló wá dé tó jẹ́ pé àwa la lọ́ ń dàbí ẹrú lọ́dọ̀ ẹ̀? Àjọsọ ńgbà tá a jọ ṣe phone call, ẹ lè ní mi sọ fún yín, ẹ lè ní mi bá yín sọ, àjọsọ dáadáa gbẹ́ngbẹ́gi ṣé pé mo hate Dorcas, but ẹ jẹ́ ká fi àyè pé odó rèé, ewé rèé, ọmọ ọmọ kò kí ń jẹ́ bàtà ọmọ àti bàbá kó má làálàá, àmọ́ èèyàn ò fi àlà yẹn sí. Ó ti wá believe wípé n tóun bá ti sọ ni everybody gbọ́dọ̀ gbànú ewé. Ibi tèmi ti bí ewu ní problem pẹ̀lú yín nìyẹn, tí mo dẹ̀ ní problem pẹ̀lú ẹ̀ díẹ̀ ní ìpè yóò ń ṣe ọ̀gá mi. Mo sọ rẹpẹtẹ ní pé àní Dorcas yóò ń ṣe ọ̀gá mi, kò dẹ̀ sínú ewé, èmi ò lè listen sí mi dẹ̀ tí lè bá ṣe débẹ̀, torí mo mọ̀ pé ó sì máa jà. Njọ́ tí DJ Sẹ́sì tó kọ́kọ́ jáde tó bú yín, èmi jáde fún padà, ẹ mọ̀ ni ẹ wá sọ ń tọ̀hún wípé ńgbà tá ipa gbẹ́yìn mi ká wà lọ́dọ̀ wa o, lágbájá báyìí bú mi, ẹ̀pà gbẹ́yìn mi ká ò jáde fún, torí mo fàyè yẹn lẹ̀ ni. Ẹ wá wò wọ́n sìn, èmi agídí gan wọn tẹ̀lé update pàápàá. Bí ìyá bó bá jáde gan tó bá bú ìyá aláya anybody yín gan ní ewé bẹ́ẹ̀ ṣe máa wéré, nítorí ẹ ti tara yín fún lọ́pọ̀. Ẹ bá dẹ̀ ti ẹni bá tara ilé ẹ̀ lọ́pọ̀ ni kò lè ríra lọ́wọ́n. Ẹ ti tà wọ́n lọ́pọ̀ fún. Ẹ̀yin kan ire ní tèmi, ẹ máa rà mà. Mary Ọlọ́pẹ́, thank you so much for the other day. Ẹ ṣé gan ni. So tá a bá ṣètò bá yín sọ̀rọ̀ báyìí sìn, ẹ ní understand pé ẹ ṣe mistake burúkú kan. Mistake yẹn làwa fi ń kàn yín ní kò ń sìn pé kẹ́ ẹ máa gbọ́ràn, kẹ́ ẹ máa gbọ́ràn, kẹ́ ẹ máa gbọ́ràn nu fracas yìí. Ẹ̀yin ní a sì máa pè ní number one, number one tó lọ ń ládi number four. Bá ṣe ṣó aṣọ́ọ̀nù gbogbo wọn, ẹ̀tún dà gọ̀rọ̀gọ̀rọ̀gọ̀rọ̀. Ẹ̀ wá ní pé team kan màálù, ẹ̀yin gan ẹ̀yẹ gbogbo team yẹn yàtọ̀ sí màálù ewúrẹ́. Wàláì, ẹ yàtọ̀ sí màálù àti ewúrẹ́. Ó yẹ ká ẹ kó méjèèjì papọ̀ ni. Ẹ ń ṣe kíní kan báyìí, ọmọ yẹn aláṣẹ yín á bọ́ sẹ́yìn ẹgbẹ́ pọ́n ló bú yín lẹ́yìn. Àdẹ̀wárí kankan nù tí mẹ́mbà nítorí ò wá pé dáadáa mọ́. Ah, ẹ surprise mi o, gbogbo inú team yẹn, ẹ surprise mi gidi gan ni. Ẹ surprise mi di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ surprise mi bàjẹ́ pé ah, ìyá yín wá jáde, ó wá ń ṣépè fún ráwa báyìí nítorí Dorcas. Ìyá yín wá jáde, mo bá tẹ̀ jẹ́ pé page ọ̀hún gan náà ní ṣe mélòó ni star nínú page? Àìmọye page táwọn ọmọ yín máa gbélé yín lọ́wọ́ tó ní star lọ́wọ́. Ẹ̀yin ò ṣe fún mi ní kinní kan kinní kan, wọ́n á fún ṣẹ́yìn béèrè lọ́wọ́ wọn ni. Ṣẹ́ẹ̀rí mi kinní yìí a máa fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́. Nígbà tí Dorcas ti sọ pé à òun ní page tó ní star, ó yẹ kẹ́ ẹ ti lọ wá náà ọmọ ẹgbẹ́ yín pé wá, èwo ló ní star nu yín tó lè sáré fún mi? Àmọ́ òun náà fẹ́ mú yín sábẹ́ ni, kó fi ń ṣe yẹ̀yẹ́ dáadáa ná, kó tó wá tì yín dànù bí ewúrẹ́. Exactly tó ń ṣẹlẹ̀ náà nìyẹn, exactly tó ń ṣẹlẹ̀ náà nìyẹn. Ètò tẹ̀lé òun yèyé Yínká, ibi tí iṣẹ́ òtí Dorcas ṣe fún mi tó ti ń ṣépè ṣépè ṣépè, ìyẹn náà sáré post ẹ̀. Mò ń wò báyìí pé à, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé torí owó yìí náà ṣá? Ṣé nítorí owó yìí náà ṣá? Àbí nítorí ìfẹ́ ló fẹ́ sọ ni? Ẹ ṣáà gbé lọ sí YouTube, ẹ gbé lọ sí gbogbo ẹbí tó ti ń ṣẹ́ ìpè. Òun ló ṣẹlẹ̀ yìí o.